Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́, ìyá wa.
Ẹ káalẹ́ sà o.
Yes ma.
Oore ni mo ṣe.
Oore lẹ́yìn náà ṣe.
Ṣe tó dibi.
Kai.
Débi pé ẹni yẹn sá sọ fún mi pé ní tí ọ̀pá mi ó ti wà lára mi.
Ó sì jọ bẹ́ẹ̀ lóòótọ́.
Kò sí ó ti kò sí ètùtù tí mi gbé.
Kò sétùtù tẹ́ ẹ̀ gbé.
Kò sí ètùtù tí mi gbé, kò gbé.
Kò gbọ́.
Bẹ́ẹ̀ ni, tí n bá tán wá pa àwọn èèyàn pé kí ni mo tún fẹ́ ṣe. Wọ́n bá ní kí n dárúkọ mi, tí n bá dárúkọ mi, wọn ò ní pè mí padà mọ́.
Kí ló ṣẹlẹ̀ gan? Irú oore wo lẹ ṣe tó wá di pé wọ́n ní tí ọ̀pá yín ti wà lára yín?
Ẹ jèrè mi àtẹniyẹn lájọ jà o.
Ẹ jà?
Ọmọ ẹ lọ́wọ́, ọmọ rẹ̀ ní nǹkan ṣe tí mo mú lọ ibi tí ó sì ṣe.
Kí ló sọ ọmọ rẹ̀?
Ẹ wò, ọmọ rẹ̀ tí nǹkan ṣe mẹ́ta ni mo bá mú lọ ibi tí ó ti tọ́jú rẹ̀. Èmi ó sọ sí wípé ó sá bẹ̀rẹ̀ ló bá ní ibi tí mò ń lọ. Èmi sọ pé mo ń gbọ́kọ̀ mi.
Ẹ́?
Èmi sọ pé òun gbọ́kọ̀ mi. Mo ní à ń ṣe wọ́n wí bẹ́ẹ̀. Mo gbọ́kọ̀ mi. Ó ní ọjọ́ tó nǹkan ṣe ẹ̀ sì gbọ́ ní tí ọkọ ó ti wà lára rẹ̀. Eré ni mo pè. Mo kọ́kọ́ síìkì láti bí oṣù bí 5 lọ síwájú. Mo náwó, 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 náwó. Mo náwó, náwó, náwó kí n tó dìde. Mo tún wá síìkì tí mo wá síìkì báyìí láti bí oṣù 5. Inú ilé ni mo wá wà. Wọ́n bá mi gbé tutù, gbẹ́rù fẹ́lẹ́rù, ń ṣe gbá, ń bọ̀ wá yá. Gbogbo tí ń ràn mí lọ́wọ́, ń bá wá pìyàn, tí wọ́n bá ní kí n dárúkọ mi, tí ń bá wá dárúkọ mi, wọn ò ní pè mí padà mọ́. Tí ń bá tún pẹ̀lú mi, àfá, báwo lọ̀rọ̀ mi? Wọ́n bá lọ dá lọ́kọ rẹ ká béèrè, ń tọ́ bá tán jẹ mọ́, tí ń bá dárúkọ mi.
Irú kí ni ń ṣe yín gan?
Ah, ara nìní ni. Débi pé wọ́n ti sọ fún mi pé ọ̀tá mi ó ti dòkú pátá. Wàláì. Tí wọ́n sá sọ débi pé mo kò ṣíra padà tí mi ṣe.
Wọ́n ní wọ́n ti pín in pé wọ́n ti pé ibikíbi tẹ́ ẹ bá lọ, wọ́n ní òkú làwọn ń rí yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Kò sí ibi tí mo lọ, wọ́n ló tún ti dòkú. Tí ń bá pè wọ́n.
Pọ̀tà yín ti dòkú.
Bẹ́ẹ̀ni. Tí ń bá pè èèyàn, hello, kí ni mo fẹ́ ṣe? Wọ́n bá ní ń dárúkọ mi. Tí ń bá dárúkọ mi, wọn ò ní pè mí padà mọ́. Màá ní tí wọ́n rí kò dáa ni, ní ò jẹ́ ó pè mí. Ah, tèmi gan bá sùn, màá rí pé mo ti dòkú. Ah, ń bá dìde.
Ẹ máa lálàá, ẹ máa lálàá pé ẹ ti kú.
Bẹ́ẹ̀ni.
Pọ̀tà yín ti kú.
Bẹ́ẹ̀ni. Mo ṣe ra padà pọ̀. Mo ṣe ra padà tí mi ṣe. Màá bá wá jí lóru ní pé wọ̀ lọ. Bí mo ṣe wá ronú, mo ní kí n ra gídígbò kí n má kú fún ọmọ mi.
Ọmọ mélòó lẹ bí?
Ọmọ mẹ́ta ni.
Ọkọ yín ńkọ́?
Látọdún nígbà tí fọ́lọ́mọ mẹ́rin ni wọ́n ti lé mi, èmi àtọkọ mi. A jọ jìyà ẹni lájọ fi sùn. Ìyá ọkọ ló hate mi. Ní wọ́n bá fún un lọ́lọ́mọ márùn-ún, bó sá ṣe jáde nù. Wọ́n sá gbọ́kọ̀. Èmi wípé àwọn ọmọ tí mo bí fún un gan, tí wọ́n bá pè, agídí ní ìfún wọn lówó.
Màmá, màmá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Kókó ọ̀rọ̀ ni wípé gbogbo ibi tẹ́ ẹ dé pátá, ikú ni wọ́n rí sí yín.
Bẹ́ẹ̀ni. Ikú ni o.
Ẹni tó yẹ àwọn tó yẹ̀ ẹ́ wò, wọ́n ló kú làwọn, ikú làwọn rí yìí.
Bẹ́ẹ̀ni.
Ìpọ̀tà yín tiẹ̀ ti kú gan.
Bẹ́ẹ̀ni.
Òkú lásán ní rìn kí yìí.
Bẹ́ẹ̀ni.
Hey, Ọlọ́run téèyàn nù. Ọlọ́run ò tí ì pa yín. Ọlọ́run ò sì ní pa yín.
Àmín.
Yóò dá padà.
Àmín.
Yóò dá padà.
Àmín.
Àìsàn ni. Ọba tó wo ànábì Àyùbá, Jóòbù, tó wò ó sàn, tó wo ànábì Àyùbá, tó wo Jóòbù sàn, yóò wo ẹ̀yin náà sàn.
Sallallahu alaihi wasallam. Àmín.
Yóò wo yín sàn, yóò sì dá ìkólọ yín padà.
Àmín.
Ẹ pẹ̀lẹ́, ẹ dìde.
Oh.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.